Alhamdulillahi Rabbil Alamin. A dúpẹ́ fọ́lọ́run fún ọjọ́ tèní tó tún gbé wa jáde. Thank you so much for watching me. Mo kí everybody, mo kí everyone. Kí ó tó di pé mo tẹ̀síwájú lórí title ti tèní, bẹ́ẹ̀ náà ṣe rí. Àwọn ọkùnrin púpọ̀ wà tó ń fẹ́, tí wọ́n wáyàwó. Àwọn ọkùnrin alálùbáríkà tí wọ́n dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́ wà tí wọ́n ń wáyàwó. Ó ṣeé ṣe pé bí wọ́n ṣe brought wọn up, wọn lè sọ̀rọ̀ sóbìnrin. Ó ṣeé ṣe pé nǹkan tó ti ṣẹlẹ̀ sí wọn, ṣó yé yín, torí wàhálà tí wọ́n ti bá pàdé pẹ̀lú obìnrin. Àwọn míì nínú wọn, wọ́n sì ní ọmọ, wọ́n wò bí báwọn ṣe fẹ́ bóbìnrin sọ̀rọ̀. So ẹni obìnrin 25, 26, 27 years, a mọ̀ pé hot cake ní 25, 26, 27, 28, 29, 30, 40, 45, 50 years, even 60. Mo mọ̀ pé no matter what, Ọlọ́run ó ṣe tí oníkálukú fún kó wá. Yes, a need láti wà nílé ọkọ, ẹ̀yin obìnrin, torí ọjọ́ alẹ́, torí ọjọ́ alẹ́. Nígbà tí everywhere ó wà empty. Èmi ò sọ pé àwọn ọkọ oníwàhálà, àwọn ọkọ alálùbáríkà. So ìwọ obìnrin tó bá mọ̀ pé o fẹ́ ọkọ, o fẹ́ ọkọ alálùbáríkà, tẹ̀ sí èmi on point by two. Àtẹ̀yin ọkùnrin náà, èmi máa ń gbèyàn wò, èmi èé ṣe hookups fáwọn èèyàn o. Èmi èé ṣe hookups fáwọn èèyàn o. You understand? Èyí tẹ́ mọ̀ tẹ̀léra yín pinch, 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 tí Ọlọ́run fi wá gbé ṣàkóso ni o. Tí Ọlọ́run fi wá jọ yín pọ̀. Ẹ bàbá bá mi wáyàwó tèmi ò dó, èmi ò sì yún o. Ṣó yé yín, ìyàwó alálùbáríkà. Àwọn obìnrin míì wà, ṣó yé yín, wọn èé lè jáde. Wọ́n dẹ̀ ti tó ẹni ọkọ, wọ́n ti tó ẹni tó yẹ kó lọ́kọ. So ẹ contact On Point by Two lórí WhatsApp number. Yes, ẹ̀hẹ́n, tí màá kọ síbí. Okay, lórí ti tèní, mo fẹ́ share light ni lórí èèyàn kan tó béèrè advice on point. Bó ṣe ń ṣẹlẹ̀ lélẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀ lélẹ̀, kí ni kí n ṣe? Ó dẹ̀ ti lè mọ́ ṣẹlẹ̀ sẹ́yìn kan or two níbẹ̀ yẹn náà tí wọn ò ní mọ̀, tí wọ́n ti fìbínú ba gbogbo ẹ̀ jẹ́, tí wọ́n ti fìbínú ba gbogbo ẹ̀ jẹ́. Kò ní ìdí kí ẹ fìbínú ba gbogbo ẹ̀ jẹ́. Àwa náà tá à ń sọ̀rọ̀ yìí náà, tá a wá di tíṣà yìí, bóyá ó ṣeé ṣe ní one time of our life a ti fìbínú ba nǹkan míì jẹ́. Ọ̀rọ̀ ẹ nídìí ìbínú. Ìbínú da nǹkan rú ni, ìbínú ba nǹkan jẹ́ ni. Ẹ má fìbínú ba nǹkan jẹ́. If you need any advice, tí nǹkan bá tojú sú ẹ, béèrè guidance Ọlọ́run. Wàláì, tó bá pọ̀ Ọlọ́run sínú ọ̀rọ̀, Ọlọ́run máa ń dáhùn. Wàá kàn rí pé ẹ̀mí kan ó sọ̀kalẹ̀ wá sínú ọkàn rẹ, á dẹ̀ sọ fún ẹ bó ṣe máa ṣe. In as much as tó bá ti confuse, kó wá lọ́pọ̀, Ọlọ́run o, mọ́ dá mi dá bùkátà mi. Mo fẹ́ kó fọ̀nà hàn mí bí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí fẹ́ le jù ẹ̀mí mi lọ. Dákun ṣàánú mi. Má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ jẹ́ kí n sọ fún ẹ̀yin obìnrin kó tó di pé a continue. Obìnrin tí wọ́n bá cheat, tí ọkùnrin cheat, òun ló ń lálùbáríkà. Òun làwọn ọmọ ẹ̀ ń lálùbáríkà. Ha! Oníkálukú wa là ń gbàdúrà pé kọ́mọ ń lálùbáríkà. Kó dọjọ́ alẹ́, kẹ́ ẹ gẹ gèlè sọ̀hún, kí wọ́n ní, "À, àwọn ọmọ rẹ̀ mọ̀ lálùbáríkà," nítorí pé kí ni, ọkùnrin ti cheat ẹ, o sì ti ní sùúrù. You understand? Tí wọn ò bá cheat ẹ, báwo lọ́lọ́run ṣe fẹ́ ràn ẹ́ lọ́wọ́? Ìwọ obìnrin, even ẹ̀yin ọkùnrin míì gan pàápàá, tí wọn ò bá yàn yín jẹ, báwo lọ́lọ́run ṣe fẹ́ ràn yín lọ́wọ́? Báwo lẹ ṣe fẹ́ gbàdúrà sọ́lọ́run? Ó ní ọkọ rẹ̀ ó fúnyàn lóyún, kò sì fi hàn ẹ́. Ìwọ sì ti mọ̀, ìwọ ti gbọ́, ìwọ ti rí. Kí ni kó ṣe? Ah, I don't know, ó dà pé mo ti answer something like this rí tẹ́lẹ̀. Téèyàn kan sọ fún mi pé ọkọ ń fúnyàn lóyún, òun ò nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. Ṣé kí wọ́n á yá yín ní advice ọ̀dọ̀ yá wa kan? Tẹ́yìn kan bá fẹ́, ẹ gbàgbọ́. Tẹ́ bá fẹ́, ẹ má gbàgbọ́ o. Ọkọ rẹ fúnyàn lóyún, kò dẹ̀ sọ fún ẹ, ó sì respect ẹ, kò fẹ́ kó ní hypertension, kò fẹ́ lose ẹ, kò mọ ìhà tó máa kọ sóun. Gbogbo little little assistant tó sì ń rí lọ́wọ́ ẹ, àbí ìfẹ́ rẹ tó ti ń rí, ó sì ń enjoy ẹ, kò fẹ́ kó tán.
Nísìnyí, answering this, nítorí o fẹ́ dájọ́, o feel that person's pains. Ẹ jẹ́ kí n wá yá energy obìnrin yẹn, kí n feel, kí n gbéra mi bọnú àpò obìnrin yẹn, kí n wò ó. Ọkọ mi tí mo nífẹ̀ẹ́ sí, ìjọ́ tó bá ní, ìjọ́ tó ò ní, ìjọ́ tèmi náà máa support. Ọkọ mi tí mo rò pé kò lè dẹ́kọ̀ọ́ kan jẹ tán, àṣé ó ti kọ́lé, ó ti kọ́lé alárinrin, ti fúnyàn lóyún. Ọkọ mi bẹ́ẹ̀, kí ni kí mo wá ṣe sí? Kò dẹ̀ wá sọ fún mi. Ẹ̀yin tèmi, mò ń yá energy ẹnìyẹn ni o. Mo fẹ́ gbé ẹnìyẹn wọ̀, kí wọ́n á feel ẹ̀, kí n feel ẹ̀, kí n wo bó ṣe rí. Ọkọ mi, olólùfẹ́ mi, èmi ìyàwó alálùbáríkà, yàtọ̀ sí ìyàwó social media o. Kò sí problem. In as much as kò sọ, èmi náà ṣe bíi pé mi ì rí, èyí ṣe bíi pé mi ì gbọ́. Màá ṣe normal. Ṣé bó náà ṣe normal? Màá ṣe normal. Màá ṣe normal. Yes, màá ṣe normal. Yes. Ìwọ obìnrin tírú ẹ̀ ṣẹlẹ̀ sí, tí wọn ò sọ fún ẹ, ìwọ náà mọ̀ ṣe bíi pé o gbọ́. Mọ̀ ṣe bíi pé o gbọ́ at all. Maintain lane, but mọ̀ change. Mọ̀ change ìwà rẹ. Ṣé bó náà change sí ẹ, mọ̀ change ìwà rẹ. Èmi ò sì ní kó cut any assistant tó ń give nílé yẹn. In as much as kò kí ń ṣe assistant tó máa tó ní ẹ́ lára. Assistant tó máa jẹ́ kí ilé yẹn tẹ̀síwájú. Assistant tó máa jẹ́ kí inú ẹ dùn. Assistant tó máa jẹ́ kí àwọn ọmọ rẹ ní kí wọ́n ní tẹ̀síwájú. Assistant tó máa jẹ́ kí gbogbo inú ilé yẹn be happy, because most of the time your kids and you, ẹ̀yin lẹ wà nínú ilé yẹn, àwọn bàbá mi ti lè lọ. Mọ́ jà, wà submissive náà ni. Nítorí kí ni o fi máa wà submissive? Nítorí kí ni o fi ní cut behaviour rẹ̀? Nítorí àlùbáríkà ló fẹ́, ló fi ń rà fáwọn ọmọ. Àlùbáríkà ló fi ń rà fáwọn ọmọ ẹ̀. Lẹ́ẹ̀kan sí, àlùbáríkà ló fi ń rà fáwọn ọmọ ẹ̀. Mọ́ change. Ẹ mọ́ maintain ẹ lọ bẹ́ẹ̀. In fact, tó bá dàrin kan, gbàgbé pò tiẹ̀ ṣẹlẹ̀. Àmọ́ ìdí tí wàá fi gbàgbé bó ṣẹlẹ̀, ìdí tí ò ní fi béèrè, ìdí tí wọ́n fi ṣe bí ẹni pé kankan ò ṣẹlẹ̀, òun ni pé in as much as ó bá ti lè show, are you reading my lips? Tó bá ti lè show pé yes, ó ṣẹlẹ̀, ìwọ náà fẹ́ show pé ìwọ ìyàwó ta ni ẹ́, ó fẹ́ gbé gbóná pé ní kíni ìwọ náà ṣe fẹ́ fún yàn lóyún, immediately kò ní jẹ́ kó parí ẹ̀. Ó ní ìwọ kàn ọkọ. Àwọn obìnrin ní ọgbọ́n ètekéte o, bẹ́ẹ̀ sóńsó orí ẹ̀ tọkùnrin ní wàhálà ẹ̀ ní ó ju tobìnrin lọ ẹ̀ ní. Immediately lónà mọ sọ wípé ó kàn yá ẹnu ni, mo ní kí n sọ fún ẹ náà ni, ọmọ kan ti wà ń ta o, èmi àtobìnrin náà ti ṣe yìí. So ní ìsinyìí, màá mọ pín oorun fún yín ni, àbí kó mọ kó bọ̀ wálé. Ṣé bí wọ́n ló ranjú wọn? Ṣé bí wọn ò bí, ṣé bí wọn ò dọ́dọ̀ ẹ? Ṣé bí wọn ò sọ fún ẹ? Ṣé bí ìwọ ló ranjú náà? Nísìnyí, àwọn ọmọ ẹnìkan ló ń manage, wọ́n á mọ manage àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n bá kó ọmọ yẹn wá báyọ̀ dé. So mọ́ ranjú, gbé fún wọn bí wọ́n bá ṣe gbé fún ẹ, tẹ̀lé wọn bí wọ́n bá ṣe ń tẹ̀lé ẹ. Mọ́ ranjú. Mi ò rò pé ẹ ń gbádùn ọ̀rọ̀ tí mò ń sọ. Mo ní ẹ mọ́ ranjú mọ́, wọn ò bí, wọn ò sọ fún ẹ, mọ́ béèrè. Wọn ò sọ fún ẹ, mọ́ béèrè. Àmọ́ jọ́ tí èyí tó bá wà tó bímọ síta yẹn bá ti sọ wípé òun ó ti sú òun láti mọ gbẹ́yìn odi, wọ́n kọ́kọ́ wá, wọ́n kọ́kọ́ pe family meeting, wọ́n mọ̀ ṣe ọkọ náà mọ̀ ṣe dáadáa. And ọkùnrin tó ti ṣe nǹkan síta, wàláì, àtìgbà tó ti ṣe nǹkan síta yẹn, àtìgbà yẹn ni ìwọ ti mọ gbádùn ẹ̀. Wàá rí pé behavior yẹn máa change. Owó lè mọ́ tó púpọ̀, but wàá rí pé ó máa ṣe mẹ̀nẹ̀mẹ̀nẹ̀mẹ̀nẹ̀, ó máa guide ẹ, kò ní fẹ́ kó o mọ̀. Ìwọ sì ti mọ̀, just be enjoying that moment. Wàá kàn mọ yín múlẹ̀ lórí ni pé ìwọ á mọ̀ wo abi tá a wà bára wa dé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń tàn mí, tèmi náà gọ sí yín lẹ́yìn yìí. Ìwọ ò ní ọkàn láti tàn o. Ìwọ ń show pé wà submissive ni. Ìyàwó gbọ́dọ̀ wà submissive. Ìyàwó gbọ́dọ̀ respect ọkọ. It's part of respect. Ọkọ rẹ ò sọ fún ẹ, ìwọ náà dẹ̀ béèrè. Yes, it's part of respect. In as much as lórí case yìí ni o, lórí case yìí ni o.
If not, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí ẹ̀ oorun àbí káwọn yẹn kó wá. Tó bá wá pẹ́ tíyà yẹn sọ pé òun náà òun ti táyà láti ìgbà tó o ṣe wàhálà, ò béèrè lọ́wọ́ wọn, wọ́n tún fi style rán yàn gan, ó ṣe bí pò gbọ́. Yes, wọ́n mọ̀ fi style rán yàn sí ẹ. Ṣe bí irọ́ ni, irọ́ ni, kì í ṣe bàbá alágbájá láíláí. Ah, ìyẹn kọ́, ẹ má sọ yẹn, má sọ yẹn, kì í ṣe bàbá alágbájá. Kíákíá, kò í ṣe yẹn, ẹ má sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́yẹn sí mi mọ́ o, pé ọkọ mi ò lè ṣe bẹ́yẹn, ọkọ mi kọ́. Tó bá fẹ́, tó wá fẹ́ insist pé àwọn sàṣọ fẹ́ kó lé wọn dànù, torí wọ́n mọ̀ rán wọn láti tà. Tó bá wá yá, tó bá rí pé ò kí ẹ̀, tó bá wá dé, tó bá ní ẹ wá ẹ̀ wá nítò, kò sí problem. Ṣé bọ́lá ló nílẹ̀ àti gbogbo ẹ̀kún rẹ̀? Èmi gan ti mọ̀ tipẹ́, èmi gan ti mọ̀ tipẹ́, but this is my condition, this is my condition. Èyí tó bá wá fẹ́ ni wàá sọ fún wọn, èyí tó fẹ́, you understand, wọn o mọ̀ nǹkan tó fẹ́ lọ́kàn ara rẹ̀, wàá sọ fún wọn pé ìgbà tó yẹ kó ti rí báyìí, the best choice náà ni pé kó ní kálukú mọ gbé láyà títì láyé títì ẹ̀, kó ní kálukú mọ gbé láyé ọ̀tọ̀ bí wọ́n ti ń gbé láyé ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó dẹ̀ bínú sí títí tó fi wá ranjú wọ̀n sí ẹ. That is just the best option. That is the best option fún gbogbo ẹni tẹ́ bá ń gbọ́, tó bá wà nínú condition báyìí, fún èèyàn tó dẹ̀ ask, that is the best option. Mọ́ change torí àlùbáríkà fáwọn ọmọ ẹ̀. Mọ́ change, mọ́ pariwo. Kò easy, tẹ́ mọ́ra. Kò easy, tẹ́ mọ́ra, kò swallow rẹ̀ bẹ́ẹ̀. Wọn ò sọ fún ẹ mọ́ ranjú, wọn ò sọ fún ẹ mọ́ ranjú till kingdom come. Wo ò ṣe ná, wo ò nẹ́ṣẹ̀ kankan, ìwọ ò ṣe. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ pàdé mi lórí another video. Ṣé ìwọ o lè advice ọkọ rẹ kó lọ fẹ́yàwó mi nítorí pé ìwọ obìnrin nìkan ló ń bí? Ṣé o lè advice? Ìdí tó fi máa advice ọkọ ẹ, either negatively or positively. Ẹ pàdé mi lórí the next video. Bye for now.